Kí ló mú yín bẹ̀rẹ̀ eré orí ìtàgé gangan gangan? Kí lẹ wò ní pé ẹ kọ̀ jí, pé ẹ kọ̀ wò pé kíní yìí ló fẹ́ mú mi ṣe eré orí ìtàgé? Kí ló mú yín ṣe?
Kì í ṣe pé mo dédé jí pé mo fẹ́ ṣeré orí ìtàgé. Tí ìlérí Ọlọ́run bá fẹ́ ṣe náà, ibì kan lèèyàn máa ti gbà. Ọmọ ọ̀gá mi tó kọ́ mi níṣẹ́ tíátà ní agbègbè Ṣómólú, Kálẹ̀wá Theatre Group, ó jẹ́ ẹ̀kọ́ tó jẹ́ wípé ó máa ń ó láì kó máa jó kọ́ṣọ́rá kínní káàkiri. So wá pè mí gbà yẹn pé, "Ah, ẹ Kúdí, kó wá bá wa jó kàtẹ́jọ kó tí tó tẹ̀ fi ń wà lára nìyí tí ẹ máa fojú sí tíátà yìí náà, orin, kó wá kọrin, kó dẹ̀ máa jó." Wọn á ní àwọn orin báwo, kí n máa jó báwo? Ó ní kí sábà mo á lọ sí rehearsal wọn. So láti ibi tí mo ti lọ sí rehearsal náà ni mo ti bẹ̀rẹ̀.
So rehearsal ló gbé yín dé ìdí eré orí ìtàgé?
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ṣe ń lọ rehearsal yẹn, ẹ̀yin náà wá ń.
Bí mo ṣe wá lọ yẹn, mo wá ní interest nínú ẹ̀, but ẹni tó jẹ́ kí n ní interest gọ́gọ́gọ́gọ́, òun náà lòrìṣà bùnmi, torí máa sọ always, mo sọ pé bí àǹtí ṣe máa ń sùn jàlá ń gbà yẹn, pé èmi náà fẹ́ máa sùn jàlá. Ìjàlá yẹn ló wà lọ́kàn mi, kì í ṣe comedy o. Bọ̀ wọ́n á sọ fún mi pé wọ́n máa ń bí mọ́yàn ni, àbí kó jẹ́ pé ọmọ eléégún àbọ̀mọ olóòṣà kan òun ló ní ìjàlá yẹn, pé so kì í ṣe kó máa dédé kọ́ ìjàlá, wọ́n máa ń bí mọ́yàn ní ìdílé, ó máa wá jẹ́ bí ìdílé èèyàn ṣá. So.
Mo fẹ́ béèrè lọ́wọ́ yín tẹ́lẹ̀ pé kí lédè tẹ̀ ẹ ṣe ṣe bí Òrìṣàbùnmi ṣe ṣe bọ̀, ẹ ti dáhùn ẹ̀ mọ́ ìbéèrè pé wọn ò bímọ yín.
Bímọ mi.
Ọ̀nà tẹ́yìn yín náà dà.
Ah.
Adẹ́rìn pòṣónú, kò sí bínú èèyàn ṣe lè di tó ó bá ti gbóhùn yín báyìí, àbíkọ́ máa rẹ́rìn.
Ọlọ́run ni o.
Ẹ jẹ́ ká bọ́ sábala tó tún kàn.
Alright.
Eré wo gangan lẹ ṣe tó gbé yín jáde gbangba? Eré tẹ ṣe táwọn èèyàn fi mọ̀ yín pé ẹni yìí, No Network.
Eré tí mo kọ́kọ́ ṣe, No Network, inú ẹ̀ náà ni Aginjù Ìbẹ̀rù. Tọ́pẹ́ ló ṣe, Tọ́pẹ́ Gbẹ̀jì ló ní eré yẹn. So nígbà tí mo ṣe ń gbà yẹn, mo máa make up tẹ́lẹ̀, máa fa àlà mẹ́ta sójú. So woman kan wá rí mi pé, "Ah, woman yìí, ó dà pé àǹtí, mo rí nínú fíìmù Aginjù Ìbẹ̀rù náà wípé ẹ̀dẹ̀ kọlà mẹ́ta, wáyé tẹ́ fi kọlà? Ẹ má kọlà, ẹ lo face yín." Bí woman yẹn ṣe bá mi sọ lọ́jọ́ náà nìyẹn. So láti inú Aginjù Ìbẹ̀rù yẹn láti wá lọ ṣe àmọye àwọn fíìmù bíi Baba NEPA, Mr Teacher, tàwa ṣe bẹ́yẹn bẹ́yẹn, kó tó di pé láti wá pàdé mi ní location, kó wá sọ wípé kí wọ́n bá wọn ṣe Lagos to Benin. So Lagos to Benin yẹn, nínú ẹ̀ nínú Network tí wá jáde, tí Esalom ló tà, tó wá fi No Network yẹn polówó pé trend.
Lọ́rọ̀ kan nísìnyí, Lagos to Benin ló gbé yín já gbangba.
Yes.
Ẹ̀yin aráalé, mo lérò pé ẹ ń gbádùn ètò pẹ̀lú Mama No Network. Wọ́n ní Lagos to Benin ló gbé àwọn já gbangba. Àwọn ti ṣeré Aginjù Bẹ̀rù, Mr Teacher lóríṣiríṣi kó tó di pé wọ́n bá Mr Latin pàdé, wọ́n wá ṣe Lagos to Benin, èyí tó gbé wọn já gbangba tí gbogbo yín fi mọ Mama No Network lónìí yìí. Mo lérò pé ẹ̀ ń bá wa ká lọ. Ètò yín ni o, àdé àwọn gbajúmọ̀ lóríṣiríṣi lórí Wisdom Yard Online TV. Ẹ jẹ́ ká wá béèrè ìbéèrè kan tó ṣe yàtọ̀ sí ipa Mama No Network nínú eré mi tẹ́ ti ṣe iṣẹ́ tí kópa míì nínú eré mi yàtọ̀ sí Mama No Network.